Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo gbé fújì mi yọ o. Mo gbé fújì mi yọ. Mo gbé fújì mi yọ. Ọlọ́run ló gbogbo fáwa o. Orí Ọlọ́run ni. Ọlọ́run ló gbogbo fáwa o. Ọlọ́run ló gbogbo fáwa o. Àwọn náà kò wá lálẹ́. Ọlọ́run gbogbo fọ́lẹ̀. Kí ló ń bẹ̀bẹ̀ wa? Ọ̀lẹ́ gbádùn o. Ọlọ́run ló gbogbo fún wa o. Mo máa fẹ́ fújì mi yọ. Mo fẹ́ fújì mi yọ. Mo fẹ́ fújì mi yọ. A ṣe tàbí ò ṣe o. A lè ṣe ó jẹ́ kó lórí orí orí àsìkò. Ṣé iṣẹ́ wọn ní kákó èdè ara lọ, kálùlù ara lè ṣe. Wọ́n pàdé ọmọ wọ́n pàdé ṣàpàdà ọmọ bá lè lè Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ̀. Kó má gbàgbé ọ̀rọ̀ tẹ́jọ́ sọ. Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ̀. Kó má gbàgbé ọ̀rọ̀ tẹ́jọ́ sọ. Àgbà Sàlàwẹ̀ níbo Èkó Adíṣẹ́rẹ́. Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ̀. Kó má gbàgbé ọ̀rọ̀ tẹ́jọ́ sọ. Ọlọ́run dákun má padà lẹ́yìn ẹ̀. Kó má gbàgbé ọ̀rọ̀ tẹ́jọ́ sọ. Àlàó Àbẹ̀bí ẹ̀ẹ́dẹ́ Abíọ́lá.
Bí. Ayálé Mùtáírù mi Àyìnlá-Adé. Àyìnlá-Adé Ọ̀ṣun. Nígbà ìlàdé olúmọ̀lẹ̀ àbáyé. Mọ̀dàbíọ́lá. Ìyànà tù mí àbẹ̀bí Abíọ́lá. Ayọ̀sọ́wọ̀ wálé máa láyé ìyàtẹ̀ bí ẹ̀rẹ́ tèmi. Mo kí ẹ kí ẹ náà níbí o. Ayé pápá sí akéèké àbẹ̀bí Abíọ́lá. Wọ́n dì wá, wọ́n dẹ mọ́tò bá akéré. Wọ́n dẹ mọ́tò bí, wọ́n dẹ abúsá dùkẹ́. Wọ́n dẹ kàfáyà tù mí ọláyínká. Wọ́n dẹ jíbọ́lá adé Ọ̀ṣun. Wọ́n dẹ mọ̀tòfàtáyì ní Adémọ́lá. Wọ́n dẹ mọ̀tì àtù. Wọ́n kì í àmọ́ dá ìlú bá ṣe ní. Okú lédè màmá rẹ̀. Ajẹ́bọ̀ ìtọ́jú máa wọlé. Àlọ́ ṣàbí ìpínlẹ̀. Àlàkẹ́mù yìí lọ tù mí. Iná tù mí, iná tù mí. Àlàkẹ́ mi máa wọlé. Iná tù mí. Àlàkẹ́ mi ṣó kẹ́yìn. Iná tù mí. Àlàkẹ́ mi iná tù mí, iná tù mí. Àlàkẹ́ ìyá súnà iná tù mí. Àlàkẹ́. Yàdà mọ́sáìdá, yàdà mọ́sáìdá. Wíná ọ̀kẹ́. Yàdà mọ́sáìdá, yàdà mọ́sáìdá. Wọ́n dájú lọ wáyé lẹ́ka, yàdà mọ́sáìdá. Yàdà mọ́sáìdá, yàdà mọ́sáìdá. Wíná bọ̀ lọ́kẹ́. Ìyá súnà. Ọ̀rẹ́ ọlọ́run ọba. Àlàkẹ́ mú yìí lọ tún mi. Yàdà mọ́sáìdá, yàdà mọ́sáìdá. Wọ́n dájú lọ wáyé lẹ́ka, yàdà mọ́sáìdá. Ṣílẹ̀kùn wọlé Ọlọ́run, ṣílẹ̀kùn wọlé Ọlọ́run. Alákẹ́, ṣílẹ̀kùn wọlé Ọlọ́run, ṣílẹ̀kùn wọlé Ọlọ́run, Fábíọ́lá. Wọ́n ní kí n máa rí bẹ́ẹ̀ fún Bíọ́lá. Ṣílẹ̀kùn wọlé Ọlọ́run, ṣílẹ̀kùn wọlé Ọlọ́run. Mo dúpẹ́ orí àná, mo dúpẹ́ orí èyí. A sì tún dúpẹ́ orí ọ̀la lẹ̀ ṣílẹ̀kùn orí Ọlọ́run. Ṣílẹ̀kùn orí Ọlọ́run, ṣílẹ̀kùn orí Ọlọ́run, ṣílẹ̀kùn orí Ọlọ́run, ṣílẹ̀kùn orí Ọlọ́run. Mo dúpẹ́ orí àná, mo dúpẹ́ orí èyí, mo dúpẹ́ orí ọ̀la lẹ̀ ṣílẹ̀kùn orí Ọlọ́run. Alákẹ́. Olólùfẹ́ ìbò ọ̀pọ̀. Olólùfẹ́ ìbò ọ̀pọ̀. Àlàkẹ́ olólùfẹ́ ìbò ọ̀pọ̀. Ìyá Abíọ́lá, Àlàkẹ́ olólùfẹ́ ìbò ọ̀pọ̀. Ọmọ mi
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.